Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Sí ní bó ṣe ń lọ, báwo ló ṣe ń lọ? Àràbà Tẹlifíṣàn ni. Ẹ nǹkan tó ṣẹlẹ̀, breaking news ní yàjóyàjó ni. Kí dẹ̀ ló ń ṣẹlẹ̀? Ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Tẹ́ ẹ̀ bá tí gbọ́, ẹ̀yà gbọ́ náà. Gbogbo ẹ̀yin wọn Yorùbá káàkiri gbogbo àgbáyé, níbikíbi tẹ́ ẹ̀ ti ń wò wá, gbogbo ẹ̀yin ti diaspora, gbogbo ẹ̀yin ti ìlú Nàìjíríà ń bí àti gbogbo ibikíbi tẹ́ ẹ lórí ọ̀fẹ́ tẹ́ ẹ ti máa wò wá. Ṣẹ́yìn gbọ́ àbẹ́ẹ̀ gbọ́? Wọ́n ti mú olóyè Sunday Ìgbòho. Yes, it's a breaking news. Wọ́n ti mú olóyè Sunday Ìgbòho. Báwo ló ṣe jẹ́? Báwo náà ṣe rí olóyè Sunday Ìgbòho mú? Ibo náà ti mú olóyè Sunday Ìgbòho? Àwọn tactics wo náà lò tí wọ́n fi rí olóyè Sunday Ìgbòho mú? Gbogbo ẹ̀ ni máa ṣàlàyé fún yín ní yékéyéké. This is how Chief Sunday Ìgbòho was arrested. Mò ń bọ̀. Alẹ́ àná òní wọ́n arrest olóyè Sunday Ìgbòho nílùú Kòtónú. Báwo ni wọ́n wá ṣe arrest olóyè Sunday Ìgbòho? Olóyè Sunday Ìgbòho ń gbìyànjú láti lo oore ọ̀fẹ́ láti gba ìlú Kòtónú lọ sórílẹ̀-èdè Germany. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá, ní nǹkan bí ọwọ́ Thursday, Friday, ní ìjọba àpapọ̀ fi lẹ́tà kan ránṣẹ́ káàkiri gbogbo àwọn immigration service wípé olóyè Sunday Ìgbòho, àwọn ti rí i pé ó ti ń gbìyànjú kó fẹ́ gba another international passport míì. Ṣùgbọ́n ohun kan tó yani lẹ́nu tó jọ gbogbo ènìyàn lójú ni pé lóru àná mọ́ ọwọ́ alẹ́ àná òní wọ́n mú olóyè Sunday Ìgbòho ní Kòtónú airport, ibi tí olóyè Sunday Ìgbòho ti ń gbìyànjú láti lọ sórílẹ̀-èdè Germany. Àwọn tó mú olóyè Sunday Ìgbòho, àwọn security operative ti Kòtónú ni. Ṣe mọ̀ wípé wọ́n ní àwọn àjọṣepọ̀ kan tọ́jọ́ ní ṣe pẹ̀lú àwọn ara wọn, pẹ̀lú àárín àwọn orílẹ̀-èdè gbogbo? Àwọn ni wọ́n mú olóyè Sunday Ìgbòho ibi tó ti ń gbìyànjú láti lọ sí orílẹ̀-èdè Germany. Tẹ́ ẹ bá dẹ̀ wò dáadáa, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n á sọ wípé why tó fi jẹ́ wípé ìjọba àpapọ̀ fi wá dojúkọ Sunday Ìgbòho. Kí ni Sunday Ìgbòho ṣe? Sunday Ìgbòho kì í ṣọ̀daràn, Sunday Ìgbòho kì í ṣe olè, Sunday Ìgbòho kì í ṣe apààyàn, Sunday Ìgbòho kì í ṣe terrorist. Why tí wọ́n fi wá ń pursue olóyè Sunday Ìgbòho? Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Tẹ́ bá wo Daily News now, ẹ rí nǹkan táwọn èèyàn sọ lóríṣiríṣi. Kódà àwọn míì kan tiẹ̀ sọ, wọ́n ní àà ṣe bí Gumi wà ní north lọ́hùn tó ń negotiate, ẹni tó jẹ́ negotiator láàrin àwọn kidnapper àti àwọn tí wọ́n bá jí gbé, tó jẹ́ pé òun bá wọn gbowó. Why tó ń fi lọ mú Sheikh Gumi, tó wá jẹ́ pé Sunday Ìgbòho òun ni wọ́n dojúkọ? Tẹ́ bá dẹ̀ rántí, ìyẹn nígbà tá a bẹ̀rẹ̀ oṣù keje yìí ní àwọn DSS police ni wọ́n lọ sílé olóyè Sunday Ìgbòho, wọ́n bà nǹkan ní ẹ̀jẹ̀, wọ́n bà ilé ẹ̀jẹ̀, wọ́n pa àwọn èèyàn ńbẹ̀. Kódà àwọn tí wọ́n sì mú, wọ́n sì wà ní àhámọ́ DSS nílùú Àbújá tí wọ́n ti rí nǹkan kan ṣe sí. Ohun tí mò ń gbìyànjú tí mò ń sọ fún wa láàárọ̀ yìí lórí Àràbà Tẹlifíṣàn ni pé wọ́n ti mú olóyè Sunday Ìgbòho lálẹ́ àná lórílẹ̀‐èdè Kòtónú. Kòtónú òní wọ́n ti mú olóyè Sunday Ìgbòho. Wọ́n dẹ̀ jẹ́ pé yọ wípé léni o léni yìí òní wọ́n máa repatriate olóyè Sunday Ìgbòho padà sórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó máa fèsì gbogbo àwọn crime tí ó ti commit. Kí dẹ̀ ní crime tí ìjọba àpapọ̀ fi hàn kan olóyè Sunday Ìgbòho? Wọ́n ló ń stockpile arms abẹ́rẹ́, wọ́n ní kó àwọn ìjà ogun jọ sílé ẹ̀. Ẹ gbọ́, sólè Sunday kó nǹkan ìjà ogun jọ sílé ẹ̀? Sọ́daràn ní Sunday Ìgbòho? Gbogbo ẹ̀yin ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáyé, ẹ já máa share fídíò yìí pẹ̀lú gbogbo àwọn ènìyàn kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Lọ nìyẹn o. Mo ní kí n sáré já yín sí ni ní yàjóyàjó bó ṣe ń lọ. Breaking news ní Àràbà Tẹlifíṣàn, òun náà ló mú wá sójú ìwòran yín. Ẹ má gbàgbé, ẹ share fídíò wa, ẹ tẹ notification button tẹ bá ti ń subscribe. Bákan náà ní gbogbo àwọn friends and family yín, ẹ jẹ́ ká mọ̀ wípé Àràbà TV òun ló lè ṣe. Ojú wa kálẹ̀, ojú wa kákò. Mo kàn ní kí n sáré já yín sí ní o, bó ṣe ń lọ nìyẹn. Ẹ tó bá tó dìgbà míì, ẹ tún máa bá wa pàdé bọ́. Àní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ là ní jẹ́ kójú yín ó fọ́ sí gbogbo nǹkan tó bá ń lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Thank you for watching our videos. Thank you. Bye bye.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.